Ashabihi wa man wala. Ọ̀rọ̀ nípa èyí ni ètò nípa àdínú nasiha tí a máa ń gbọ́ ní dèdè àsìkò yìí. Àwọn ustaz wa tí wọ́n ń bá ọ̀rọ̀ lọ láti ìjẹ́ ìjọ nípa ọ̀rọ̀ kan tó ṣe kókó tó pàtàkì, òun náà ni mahiya sunna, kí là ń pè ní sunna, wa man hum ahlu sunna, àwọn wo sì ní ahlu sunna gan-an. Ọ̀rọ̀ tá à ń bá lọ nìyí ní òní. Àwọn ustaz wa níjẹ̀jọ ẹ̀ ń bá láyé lọ nípa sunna istilahan, pé kí ní jẹ́ sunna gangan nínú ọ̀rọ̀ ẹ̀sìn wa yìí. Ẹ ti ṣàlàyé títí èdè níjẹ̀jọ nínú ẹ̀sìn wa gangan, kí ní jẹ́ sunna. So bismillah wa tafaddal mashkuran. Na'am.
بسم الله الرحمن الرحيم، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. Gbogbo àwọn olùtẹ́sí wa ní gbogbo àyè tí a ti ń gbọ́ra wa, akíra wa pẹ̀lú gbólóhùn Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Nítẹ̀síwájú lórí àlàyé tá à ń ṣe láti ìjẹjọ nípa tó rọ̀ mọ́ àsúnà àti àwọn tí wọ́n jẹ́ ahlu sunna wal jama'a. A ti ṣàlàyé tí ń jẹ́ súnà fúnra wa gẹ́gẹ́ bí àwọn Sheikh wa Sarumi ti sọ síwájú ní tí ń jẹ́ ìtumọ̀ àsúnà ní èdè Lárúbáwá. A tún wá ṣe àlékún àgbọ́yé rẹ̀ náà lórí tí ń jẹ́ súnà ní òfin Ìsìláàmù níjẹjọ, bàbá nígbàgbé wípé ó ní ìlànà tó rinlẹ̀ wá látọ̀dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam, ìlànà lórí ọ̀rọ̀ ẹ̀sìn ni tá à ń sọ jáde lẹ́nu, ìlànà lórí àwọn iṣẹ́ oríkèéríkèé ara ni tá à ń fara ṣe inú ẹ̀sìn, àbí ìlànà lórí at-taqrir, àwọn nǹkan wo ni tánàbí ànábì gẹ́gẹ́ òun ànábì kó ṣe fúnra rẹ̀, àmọ́ gbà wọ́n ṣe lójú ànábì tí ò tako ẹ̀sìn, ànábì náà sì tako, ìnáà ti dára súnà ànábì, ara súnà ànábì náà nù.
Ìyóò náà ti di
Torí wípé Sheikh Sarumi, bàbá clarify ìtumọ̀ tí ń jẹ́ àsúnà yìí dáadáa náà àgbọ́yé ẹ̀sìn, gẹ́gẹ́ bí àwọn alákọ̀wé tá a láìka máa ka àwọn Islamic textbooks, a máa rí wípé sọ̀hábì kan ṣe nǹkan kan lójú ayé ànábì.
Ayakumullah. Bẹ́ẹ̀ni, ah, ustaz wọ́tọ́ ni. Kọ́nà bí mo fi kéde òun fẹ́ máa fi wọlé bídà.
Pẹ̀tọ̀ kí wá ní kò sí tó ṣe, anybody náà lè ṣe nǹkan míì. A nínú àwọn sọ̀hábà ànábì náà tí wọ́n ṣe àwọn nǹkan kan tánàbí ó sì Tí ó takò wọ́n.
tí ó takò.
Tó bá sì pé nǹkan yìí bá takò ẹ̀sìn, ànábì ó ṣàlàyé rẹ̀ pé kò bófin mu. Àìmọ́ takò ẹ̀sìn rẹ̀, kò sí wáyù tó wá látọ̀dọ̀ Ọlọ́run Ọba azza wa jal wípé kíní yìí takò ẹ̀sìn wọn Ọlọ́run. Ìwà dákẹ́ ànábì lé lórí, àbí kó tún yin ẹni tó ṣe gan, kó tún ṣàdúrà fún, kó tún wá jó jẹ́kọ̀ọ́ fáwọn tó kù, ń túmọ̀ pé ara súnà ànábì náà ni.
Ustaz, wọ́n tí wọ́n mú àsàlátù wa lẹ́yìn ìgbà tánàbí lọ tán, tí wọ́n á ń fi pé ṣe bí àwọn sàáfì kan náà ṣe nǹkan lójú ayé ànábì.
Yasala. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó lé ní, torí pé ọ̀rọ̀ àsàlátù èsì nǹkan tó le rárá nú ẹ̀sìn. Àwọn sàhábà mọ̀ wípé àwọn ò lè dá nǹkan kan sí nínú ẹ̀sìn àfi kó já sí pé àwọn rí wáhì. Òun ló bí lílọ tí wọ́n lọ bá ànábì wípé òjíṣẹ́ Ọlọ́run, bàbá ṣe bàbá kí wà ànábì, àmọ́ bá àti ń kí ọ lórí inú tani assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullahi wa barakatuh. Ọ̀rọ̀ pàwọ́ àsàsàlátù fún wa ànábì ló délẹ̀ bó láàṣì. Ànábì sì ṣàlàyé fún wọn pé allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka hamidun majid. Àbí sígá mi tó wò ní fil alamin náà nínú, ànábì ń ṣe àlàyé rẹ̀ fún wọn. Kí wá ní ẹ̀rí, kí ni tá a lè pé a lè tọ́ka sínú òfin ẹ̀sìn tó lè mú wa hun irú ọ̀rọ̀ ńláńlá bá òní táwọn sọ̀hábà kan ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ́wọ́ ànábì? Tó bá ṣe pé ní tó ní kálukú lè dá sí lọ́wọ́ ara rẹ̀, ibi lára wá ni wọ́n, ó yẹ káwọn náà lè hun àsàlátù fúnra wọn. Tó bá rí bẹ́ẹ̀, a fi mọ̀ wípé bẹ́yẹn bá múrù kan mí bẹ́ẹ̀ wà nú ọ̀rọ̀ tí ò bá ti jẹ́ ní tí wọ́n ṣe lójú ànábì tànábì sì faramọ́ fún bẹ́ẹ̀, kì í sara súnà. Àsúnà, ọmọ ìyá mi nínú Islam, ẹ̀rí ló jẹ́ inú ẹ̀sìn Ọlọ́run Ọba o nípẹ̀lú gbogbo àwọn àfáà. Evidence authority ńláńlá ló jẹ́. Gbogbo authority tá a bá ń claim nínú ẹ̀sìn láyé, tá a bá lè claim súnà gẹ́gẹ́ bí authority nínú Islam, kìí ṣe ẹ̀rí, kìí ṣe ẹ̀rí. Kí lẹ̀rí jẹ́ wa ń sọ lórí eléyìí? Ọlọ́run bá ń sọ ọ́nù Suratu Al-Hashr, Ó ní wa ma atakumu rasulu fakhudhuhu wa ma nahakum anhu fantahu. Ọlọ́run ní in tí ànábì bá mú wá fún yín, ẹ gbà mú dáadáa o. In tó bá sì hànà fún yín, ẹ jìnnà sí tefetefe, ẹ jìnnà sí tefetefe. Ọlọ́run wá padà yẹn pẹ̀lú nǹkan tó lágbára, Sheikh Sarumi, tẹ́rù bà mí lé lórí wípé bẹ́yìn ò bá gbọ́ súnà ànábì yìí, tẹ́yìn bá fi ń torí ẹ̀ taako, àbẹ́yàn gbọ́ yé ìfẹ́ nínú lọ́yìn téèyàn fi ń taako, kó lọ wọ àyà yìí o. Wa ma atakumu rasulu fakhudhuhu, ìntànàbí bá ṣe fún yín nínú òfin ẹ̀sìn, ẹ gbà mú. Tó pé eléyìí ẹ ṣe, ẹ gbà mú, àṣẹ nìyẹn. Wa ma nahakum anhu fantahu, in tó bá sì ní ẹ má dédìí rẹ̀ nínú ọ̀rọ̀ sísọ, nínú iṣẹ́ ẹ̀sìn tá à ń forí keríkèé ara ṣe, ẹ jìnnà sí. Ọlọ́run ní wattaqullah, ẹ wá páyà àwọn Ọlọ́run ọba o. Inna Allaha shadidul iqab, dájúdájú Ọlọ́run ọba lè kúkú níjẹ̀yàn yà. Eléyìí jẹ́ àmọ̀ wípé ẹni bá bẹ̀rù Ọlọ́run ní gbọ́ òfin ànábì wọlé. Yustanbatu min dhalik, ẹni bá ń bẹ̀rù Ọlọ́run ní gba òfin ànábì wọlé. Ẹni tó bá ṣe pé kò ní kàkà kún ìlànà ànábì lẹ́sìn, ibi tí bẹ̀rù Ọlọ́run bá mọ lẹ́mìí rẹ̀ nìyẹn. Àmọ́ ká bẹ̀rù tọ́lọ́run bá fi parí ẹ̀. Ẹni tí ò bá ṣe àpọ́nlé ìlànà ànábì níbi ọ̀rọ̀ ẹ̀sìn yìí, kódà níbi ọ̀rọ̀ ayé, ibi tí bẹ̀rù Ọlọ́run bá mọ lẹ́mìí onítọ̀hún nìyẹn. Ẹni tọ̀hún ó fúyẹ́ níbẹ̀rù Ọlọ́run púpọ̀, ó sì bẹ̀rù Ọlọ́run. Inna Allaha shadidul iqab, Ọlọ́run mọ́ fi ìyà rẹ̀ bá wa lò. Bákan náà àtúrí àyà mínú Suratul Ahzab tí ń tọ́ka wípé sunna ànábì òun gangan lẹ̀sìn, òun gangan òun ní ẹ̀sìn. Ọlọ́run ní wa ma kana lil mu'minin wala mu'mina idha qada Allahu wa rasuluhu amra an yakuna lahumul khiyaratu min amrihim wa man ya'si Allaha wa rasulahu faqad dalla dalalan mubina. Ọlọ́run ní kò lẹ́tọ̀ọ́ láíláíláí fẹ́ntí bá ń pàpè mọ́ra kò ní ìmánì, lọ́kùnrin ni àbí lóbìnrin, tí ń pé mùmínì lòun, kó mọ wá wu ìwà kan. Ìwà wo ni Sheikh Sarumi? Lẹ́yìn ìgbà tí Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ tán bá ti parí àlámọ̀rí ọ̀rọ̀ ẹ̀sìn kan, tán ti sílẹ̀ pé bí ó ṣe máa jẹ́yìn látọjú ayé ànábì, torí pé ẹ̀sìn ò parí, Ọlọ́run ò parí ọ̀rọ̀ ẹ̀sìn tán títí tọ́lọ́run bá fi sọ pé al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dina. Ó làwọn afáìsì fi ń sọ fún wa wípé ááyà yìí òun ló jẹ́ ááyà àparí tọ́lọ́run fi ṣe òfin ẹ̀sìn fún gbogbo àlùmọ̀ yìí. Kò sí òfin ẹ̀sìn míì tó padà tó ń wáyé mọ́ lẹ́yìn ááyà yìí. Sẹ́wádìí ẹ̀yà wattaqu yawman turja'una fihi ila Allah thumma tuwaffa kullu nafsin ma kasabat wa hum la yuzlamun. Eléyìí ni àyà tó ti àyà tó gùn jù nínú Al-Qur'an, Suratul Baqara. Káwọn ọmọ kí ó ká wá síbẹ̀. Àwọn àáfàá jẹ́ yíyọ wípé àyà yìí jẹ́ àyà tọ́lọ́run kàn fi sọ ọ̀rọ̀ nípa ìbẹ̀rù Ọlọ́run, ká sì fi ronú yọ́ta padà síwájú Ọlọ́run. Òfin ti pé, ẹ̀mẹ́bẹ̀rẹ̀ Ọlọ́run lórí, ẹ má dín kù, ẹ sì má lékún. Ẹni bá ń dín kù lára òfin ẹ̀sìn Ọlọ́run kò tẹ̀lé súnà ànábì. Ẹni bá tún ń ṣàlékún rẹ̀ náà, òun náà tún tako ìlànà ànábì ni. Tọ́yì, Ọlọ́run wa ní kò lẹ́tọ̀ọ́ fọkùnrin kan àbóbìnrin kan tí wọ́n nígbàgbọ́ òdodo nínú Ìsìláàmù wa yìí, lẹ́yìn ìgbà tọ́lọ́run bá ti parí ọ̀rọ̀ òfin ẹ̀sìn, kì í wá sọ nìkan ló parí rẹ̀, àtànábì rẹ̀ náà, Ọlọ́run parí òfin ẹ̀sìn lórí ahọ́n ànábì rẹ̀. Kí rẹ̀ níbẹ̀ wá sọ wípé òun tún ní choice, òun ní alternative. An yakuna lahumul khiyaratu min amrihim. Ẹ ntọ́lọ́run bá ní ká ṣe nìyẹn, tánàbí sì ní ká ṣe nìyẹn, àmọ́ àwa ní alternative míì táwa fi lè ṣẹ̀sìn. Àwa náà tún fẹlẹ́ ìkún kó lè jọ Ọlọ́run bá lójú, kó lè gbẹ́sẹ̀ ànábì ga. Ọlọ́run bá ní ẹni bá ń dẹ́rù rẹ̀ wò kì í ṣe mùmí ní òdodo.
Sàlátù Ibrahimiyya ń bẹ tó àmọ́ àwọn fi.
Àwa ló fi hàn kì í ṣe mùmí ní òdodo. Àfi fati kún, bí fati bá bẹ́sìn, bí fati bá bẹ́sìn mu àtàwọn níranran àwọn sọ̀látù míì tó ṣe wípé táwọn èèyàn ń rọ, tí sọ̀hábà kan ò mà, tí tábì kan ò mà, tí tábìí tàbíìnà kan ò mà, tó ṣe pé lẹ́yìn ọ̀rẹ́ yìí, ìgbà tí mọ́lẹ̀ Ìsìlámù tí àsìkò àlùbáríkà Ìsìlámù tán lórí ilẹ̀, torí bá ànábì ti ju yàrá pé àsìkò tó ní àlùbáríkà jù ní Ìsìlámù 100 ọdún 3 náà ni. Tọ́yì, káwá sọ pé a tún ní ọ̀nà míì tá lè gbé ẹ̀sìn gbà Tó yapa sí ní tọ́lọ́run bá pè lẹ́sìn, tó sì yapa sí ní tánàbí pè lẹ́sìn, Ọlọ́run ọba ní kò lẹ́tọ̀ọ́ fẹ́ tó bá ní ìmánì kò sí bẹ́ẹ̀. Wa man ya'si Allaha wa rasulahu, gbogbo ẹni bá yapa Ọlọ́run tó sì yapa òjíṣẹ́ rẹ̀, faqad dalla dalalan mubina, irú ẹni bẹ́ẹ̀ ó ti kùnà, ó ti ṣìnà lọ́nà àná tó hàn. Sheikh Sarumi, ayé àyò ya máa ronú sí gbogbo ìgbà. Ẹni tó pera rẹ̀ ní Ahlus Sunnah à ń bọ̀, ibo ni wọ́n kù sí níbi àyà yìí ní kọ̀ǹkọ̀ rẹ̀ ní gbangba rẹ̀? Ìwọ tí ó ṣe Ahlus Sunnah, ibo ló kù sí nínú àyà yìí? Tá à ń bẹ Ọlọ́run fún gbogbo wa pátá ká jẹ́ Ahlus Sunnah wal Jama'a, torí pé Ahlus Sunnah wal Jama'a àwọn náà lẹni tí wọ́n rí ntánàbí ń ṣe lẹ́sìn lẹ́sìn, ntánàbí ṣe lẹ́sìn làwọn rí lẹ́sìn, ọ̀rọ̀ tó sọ nínú ẹ̀sìn làwọn náà ń sọ nínú ọ̀rọ̀, àkídà rẹ̀ náà làwọn náà gbàgbọ́ lákìídà, ìmánì tó fi ṣàlàyé ọ̀rọ̀ sí fáwọn èèyàn náà làwọn náà tẹ̀lé. Wọn ò jẹ́ kí ìmọ̀ ronú lọ́nà òdì kó gba ìmánì tánàbí fi lélẹ̀ nínú ẹ̀sìn kó lọ́pọlọ wọn. Èyí tí ń jẹ́ súnà rẹ̀ nínú Islam. Àwọn tá à ń gbọ́ra wa, ọ̀rọ̀ kan bẹ tó yẹ ká tún fi kún ọ̀rọ̀ tí ń jẹ́ ìtumọ̀ súnà nínú ẹ̀sìn. Fi'lu sọ̀hábàtì ay ijma'uhum min sunnati nabi sallallahu alayhi wa alihi wa sallam. Ìṣesí àwọn sọ̀hábà tí wọ́n bá ṣe nínú ẹ̀sìn, pàápàá jùlọ tí wọ́n pẹnu pọ̀lé lórí, lára súnà ànábì ni o. Ẹ rí wípé a ti sọ eléyìí náà lábẹ́ ìgbà tá à ń ṣe definition súnà pé taqrir, affirmation ànábì, ìfìrin ilẹ̀ kan tánàbì bá firin ilẹ̀ lórí ọ̀rọ̀ kan tí sọ̀hábà kan sọ nínú ẹ̀sìn, àbí ìwà rẹ̀ kan tó wù, àbí ìṣesí rẹ̀ kan tó ṣe, lára súnà ànábì ni o. Tó bá rí bẹ́ẹ̀, níta Abubakar ṣe nínú ẹ̀sìn tí Umaru takole lórí pé kò rí bẹ́ẹ̀, tí Umaru ṣe nínú ẹ̀sìn tí Usmanu sọ pé kò rí bẹ́ẹ̀, tí Ali tí Usmanu ṣe, tí Ali ṣe, tí gbogbo àwọn àgbààgbà sàhábà ṣe bẹ́ẹ̀, lára súnà ànábì ni o. Ó dọ̀ràn yẹn ká má ṣe yàtọ̀ láàárín wọn, ká wá pé ibi ànábì ló ṣe léyìí, ibi sọ̀hábì ló ṣe léyìí. Lópin ìgbà tó bá ṣe wípé sọ̀hábà tí wọ́n ṣe léyìí, gbogbo wọn pẹnu pọ̀ pé bó ṣe rí náà nìyẹn, tí ò sí apá ẹnu láàárín wọn lórí ẹ̀, súnà ànábì ni. Ànábì náà yìí ṣe wá lójú òkòrò ká máa tẹ̀lé súnà àwọn sọ̀hábà. Bẹ́ẹ̀ ni inú hadithi al-Irbad bin Sariya radiyallahu anha, Imam Bayhaqi gbanu Shu'ab al-Iman, Imam Ahmad, Imam Tirmidhi náà gbà. Ànábì sọ wípé lẹ́yìn ìgbà tó ń ṣe wáàsí tó mú bàrírì bá àwọn sọ̀hábà tí ń bomi lójú wọn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, táwọn náà ti wá kẹ́ni pé àbásìkò ń yá tánàbí fẹ́ lọ, wọ́n béèrè lọ́wọ́ ànábì kí ànábì sọ àsọ́ọ́lẹ̀ fáwọn lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí, torí pé ànábì ò bá sọ àsọ́ọ́lẹ̀, kí làwọn náà fẹ́ dé bá náà lẹ́nìí? Wọ́n gbẹ̀ǹgbẹ́ lọ́dọ̀ ànábì kánábì sọ àsọ́ọ́lẹ̀. Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run ọba, a máa tẹ̀síwájú lórí kí làsọ́ọ́lẹ̀ tánàbì sọ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ sunna ànábì àti sunna àwọn àrólé rẹ̀ tí wọ́n jẹ́ àwọn sàhábà rẹ̀ radiyallahu anhum ajma'in.
Ọlọ́run wa sọ ọ̀sán ní ọ̀sán olóore. Ṣàlàyé là ń gbọ́ nípa tí ń jẹ́ súnà yìí. Ẹ̀rí kí mo sọ́njú nípa ẹsẹ̀ kẹsẹ̀ bọ́nú ṣòkòtò ní ọ̀rọ̀ nípa súnà nabi sallallahu alaihi wasallam, ọ̀rọ̀ kì sínú rẹ̀, sọ̀rọ̀ kì sínú rẹ̀. Tó stars wa, kọ́lọ́n kọ́ bá wa ṣàlékún dáadáa fún yín. Ẹ dákun, ẹ pè nọ́mbà yín fún ẹni tó bá fẹ́ pè láti fi wá ìwádìí àbí láti fi ṣe àkíyèsí kan fún yín.
08037907714, 08156256660.
Tọ́ àlàyé là ń gbọ́ yìí nípa ọ̀rọ̀ súnà nabi sallallahu alaihi wasallam ní tí ń jẹ́ bẹ̀ nínú ẹ̀sìn, níta nabi ṣe, níta nabi sọ, níta àwọn èèyàn ṣe lójú rẹ̀, kì í ṣe ní tí àwọn èèyàn ń dálẹ̀ lẹ́yìn ànábì kò wá fẹ́ sọ ọ́ di súnà nabi sallallahu alaihi wasallam. Tó gbọ́ àwọn tá a bá fẹ́ pè sí àdéhùn sí àkápè sí 08103351549. Èmi Abdulfatah Sarumi àtàwọn ustaz wa Ismail Raji, àwọn ni à ń kí wa mùsùlùmí pé
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.